Ìwọ̀n ọgbà àyègbéwọ̀n píníṣín ìní ṣàwo ipá píníṣín. Ìwọ̀n ọ̀gbà àyègbéwọ̀n ràbàtà ìní ṣàwo ipá ràbàtà. Adíá fún jagun jagun ọmọ wọn lóde ìgbé nǹkan ṣe. Jagun wò sùnsùnsùn, ó wò tàntàntàn, ó wò yànyànyàn. Jagun ní nǹkan ńlá ló kù tóun fẹ́ gbé ṣe. Pé kọ́mọ aráyé máa kígbe kùndùsì kùndùsì kùndùsì. Nǹkan ńlá ní ti Jagun báwo, ṣé kò gbọ́ nípa òfin ìṣípòpadà Newton kejì ni? Òfin tó lọ́gun, tó jambla, tó palantia. Tó ní ipá belenja ìní ṣàwọ̀ ọ̀gbà àyègbéwọ̀n belenja. Ipá ràgàjì ìní ṣàwọ̀ ọ̀gbà àyègbéwọ̀n ràgàjì. Òfin àìtọwọ́dá ló káyé ṣo. Òfin àìtọwọ́dá ló káyé ṣo. Jagun gbìyànjú láti gbéyàwó yìí sókè, ṣùgbọ́n pàbó ló já sí. Bí mo bá bi yín pé kí ló ṣẹlẹ̀ níbí, mo mọ̀ pé ọ̀pọ̀ èèyàn ni yóò lè ṣàlàyé ohun tó ń ṣẹlẹ̀. Ṣùgbọ́n ǹjẹ́ ẹ lè lo ìmọ̀ àrígbéwọ̀n táwọn òyìnbó mọ̀ sí physics láti ṣàlàyé ohun tó ń ṣẹlẹ̀? Òfin ìṣípòpadà Newton kejì la fi ṣàlàyé ohun tó wáyé pẹ̀lú Jagun àtìyá wa yìí. Mo ti ṣàlàyé òfin ìṣípòpadà Newton kìíní nínú fọ́nrán mi kan ìṣáájú. Bẹ́ẹ̀ bá ti rí fọ́nrán náà tẹ́lẹ̀, ẹ kọ sábàlá àríwísí báyìí. Mo ti rí fọ́nrán náà tẹ́lẹ̀. Bẹ́ẹ̀ bá tí ì rí, ẹ tún kọ sábàlá àríwísí náà báyìí. Mi ò tí ì rí fọ́nrán náà. Ká tó máa wá tẹ̀síwájú, ó ṣe pàtàkì kẹ́ ẹ bá mi dá sí fọ́nrán yìí, ẹ bá mi fẹ́ràn rẹ̀, kẹ́ ẹ sì bá mi pín ká. Èyí lọ́nà tẹ́ fi lè ràn àfojúsùn mi lọ́wọ́ láti rí i dájú pé ìmọ̀ ìjìnlẹ̀ sáyẹ́ǹsì di tọ́rọ́ fọ́nkálé láwùjọ wa. Ẹ ṣeun bẹ́ẹ̀ ṣe ń ràn mí lọ́wọ́ lórí iṣẹ́ ìwádìí yìí. Kí wá ni òfin ìṣípòpadà Newton kejì sọ? Òfin yìí sọ pé bí ìwọ̀n ọ̀gbà ìgbéwọ̀n kan bá ṣe pọ̀ sí náà ni ipa tá a nílò láti jẹ́ kí ohun náà sún tàbí láti mú ìrìnlẹ̀ náà yóò ṣe pọ̀ sí. Bákan náà, bí ohun kan yóò ṣe sáré sí nígbà tá a bá lo ipá lórí ẹ̀ dá lórí bí ìwọ̀n ọ̀gbà ìgbéwọ̀n ohun náà bá ṣe pọ̀ sí àti bí ipá tá a lò lórí rẹ̀ náà ṣe pọ̀ sí. Ẹ jẹ́ ká ṣàpẹẹrẹ rẹ̀ báyìí. Bí ìwọ̀n ọ̀gbà ìgbéwọ̀n ohun kan bá kéré, ipá tá a nílò láti mú ohun náà sáré tàbí múrìnlé náà yóò kéré. Bákan náà, bí ìwọ̀n ọ̀gbà ìgbéwọ̀n ohun kan bá pọ̀, ipá tó pọ̀ náà la nílò láti fi mú ohun náà sáré tàbí múrìnlé. Bá a bá lo ipá kan náà lórí ohun kan tí ìwọ̀n ọ̀gbà ìgbéwọ̀n rẹ̀ kéré àtohun kejì tí ìwọ̀n ọ̀gbà ìgbéwọ̀n tiẹ̀ pọ̀, ìmúrìnlé ohun tí ìwọ̀n ọ̀gbà ìgbéwọ̀n rẹ̀ kéré yóò pọ̀ ju ìmúrìnlé ohun tí ìwọ̀n ọ̀gbà ìgbéwọ̀n rẹ̀ pọ̀ níbàámu pẹ̀lú òfin ìṣípòpadà Newton kejì. Ohun tó ń ṣẹlẹ̀ gan-an náà nìyẹn láàrin bọ́ọ̀lù méjèèjì yìí. Ìmúrìnlé bọ́ọ̀lù kékeré pọ̀ ju ìmúrìnlé bọ́ọ̀lù ńlá lọ nítorí pé ìwọ̀n ọ̀gbà ìgbéwọ̀n bọ́ọ̀lù kékeré kéré sí ti bọ́ọ̀lù ńlá. Àwọn ọ̀rọ̀ ìjìnlẹ̀ mẹ́ta ló ṣe pàtàkì nínú oríkì òfin ìṣípòpadà Newton kejì. Àwọn ni ipá force, ìwọ̀n ọ̀gbà ìgbéwọ̀n mass àti ìmúrìnlé acceleration. Gbogbo wa la mọ ohun tá à ń pè ní ipá. Ipá la máa ń lò láti fi fa nǹkan tàbí láti tì í. Ìwọ̀n ọ̀gbà ìgbéwọ̀n ni iye ọ̀gbà ìgbéwọ̀n tó wà nínú ohun kan. Fún àpẹẹrẹ, iye ọ̀gbà ìgbéwọ̀n tó wà nínú ẹ̀yin tẹ́ ń wò mí yìí ni àkójọpọ̀ gbogbo àwọn ọ̀mùnú atom, àwọn olójú protons, olódì electrons, aláìláṣẹ neutrons tó parapọ̀ di gbogbo àwọn èròjà tó wà lára yín bíi omi, ẹ̀jẹ̀, awọ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Lọ́rọ̀ kan, ìwọ̀n ọ̀gbà ìgbéwọ̀n ara yín ni gbogbo àwọn èròjà tó parapọ̀ di ara yín. Kálàyé yìí lè yé dáadáa, a lè sọ pé bí ìwọ̀n ọ̀gbà ìgbéwọ̀n ara yín bá ṣe pọ̀ sí náà lẹ́ ṣe wúwo sí. Ọmọ ìkókó tá a bí lánàá, ìwọ̀n ọ̀gbà ìgbéwọ̀n tó kéré ló wà lára rẹ̀. Fúndìí èyí, ìwúwo rẹ̀ yóò kéré sí ìwúwo ẹ̀yin tẹ́ ẹ ti dàgbà dáadáa. Ṣùgbọ́n ìyàtọ̀ tó jinlẹ̀ wà láàrin ìwúwo weight àti ìwọ̀n ọ̀gbà ìgbéwọ̀n mass. Màá máa ṣàlàyé ìyàtọ̀ náà nínú fọ́nrán mi Kan ọjọ́ iwájú. Nínú fọ́nrán ọ̀tọ̀ ni màá ti máa ṣàlàyé ìmúrìnlé acceleration dáadáa, ṣùgbọ́n ẹ kàn jẹ́ kí n ṣàlàyé ẹ̀ ráńpẹ́ báyìí. Ìmúrìnlé ni bí eré tóhun kan sá ṣe ń pọ̀ sí tàbí dínkù. Fún àpẹẹrẹ, bí bọ́ọ̀lù kan bá wà lójú kan tó wá sún kúrò lójú kan, á sọ pé ó ti múrìnlé. Bẹ́rẹ̀ bọ́ọ̀lù náà bá tún peléke sí i, á sọ pé ó tún ti múrìnlé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ pàdé mi nínú fọ́nrán míì fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́ nípa ìmúrìnlé acceleration. Ẹ wá jẹ́ ká ṣàgbéyẹ̀wò ipa tí Jagun lò àti ìbáṣepọ̀ pẹ̀lú àwọn ọ̀gbà àyègbéwọ̀n tó wà lára ìyá wa àti irúfẹ́ ìmúrìnlé tó wáyé. Ipa mẹ́ta gbòógì ló ń ṣiṣẹ́ lára ìyá wa. Àwọn ipá yìí ni ipa láálá tó ròkè, force of gravity, ipa tí Jagun lò àti ipá kan tá à ń pè ní ipa òdì tààrà, èyí táwọn olóyìnbó mọ̀ sí normal force. Ipa láálá tó ròkè ní ipa tó ń fa gbogbo nǹkan wálẹ̀ sórí ilẹ̀. Ipa òdì tààrà, normal force, ní ipa tí ara ohun kan máa ń lò láti tako ipa tá a bá lò lórí ohun náà. Bí àpẹẹrẹ, tẹ́ ẹ bá fọwọ́ ti ògiri, ipa òdì tààrà lògiri náà yóò lò láti tako ipa tẹ́ ẹ lò, téyìí kò sì ní jẹ́ kẹ́ ẹ rárí wọnú ògiri lọ. Ipa òdì tààrà lórí ilẹ̀ lò láti tako ipa láálá tó ròkè tó fi jẹ́ pé ìyá wa ò wọlẹ̀ lọ. Kí Jagun ó tó bẹ̀rẹ̀ fẹ́ máa gbé ìyá wa, àwọn ipá méjèèjì yìí ló ń ṣiṣẹ́ lórí ìyá wa. Kára ìyá wa tó lè sún lọ sókè, a gbọ́dọ̀ rí ipá tí yóò tayọ ipá láálá tó ròkè tó ń de ìyá wa yìí mọ́lẹ̀. Bí Jagun ṣe ń bẹ̀rẹ̀ láti gbé ìyá wa ni ipá tí Jagun ń lò ti ń jẹ́ kí ipa òdì tààrà ó máa dínkù díẹ̀díẹ̀. Ṣùgbọ́n ipá tí Jagun ń lò kò tó láti gba iṣẹ́ lọ́wọ́ ipá òdì tààrà débi pé yóò tayọ ipá láálá tó ròkè, téyìí yóò sì fún Jagun láǹfààní láti gbé ìyá wa yìí sókè. Kó lè yé wa dáadáa, ẹ jẹ́ ká ṣe ìṣirò ráńpẹ́. Àbùjá, ìyẹn fọ́mílà táwọn onímọ̀ àrígbéwọ̀n máa ń lò láti fi ṣe àgbéyẹ̀wò òfin ìṣípòpadà Newton kejì ní F dọ́gba sí m lọ́nà a, tí a lè gé kúrú sí F dọ́gba sí m a. Nínú iṣẹ́ ìwádìí yìí, bí wọ́n ṣe ń kọ àwọn àbùjá nínú èdè Gẹ̀ẹ́sì ni màá ṣe máa kọ wọ́n. Ìdí ni pé kó lè rọrùn fún ẹnikẹ́ni láti kọ́kọ́ gbọ́ àgbọ́yé wọn ná. Ohun tí mò ń ṣe yìí gan-an náà làwọn elédè Chinese máa ń ṣe nígbà tí wọ́n bá ń kọ àwọn àbùjá yìí. Nígbà tí àwọn ìran tó ń bọ̀ bá gba iṣẹ́ lọ́wọ́ wa, wọn ó lè pinnu bóyá káwọn yí ipò àbí káwọn sì máa kọ́ bí mo ṣe ń kọ́ yìí. Títí dìgbà táwọn ìran tó ń bọ̀ yóò gbàṣẹ́ yìí lọ́wọ́ wa, àwọn àbùjá tí màá máa kọ yóò máa wà níbàámu pẹ̀lú bí wọ́n ṣe wà nínú èdè Gẹ̀ẹ́sì. Nínú àbùjá F dọ́gba sí m a, F dúró fún force táwa mọ̀ sí ipá, m dúró fún mass tá a mọ̀ sí ìwọ̀n ọ̀gbà àyègbéwọ̀n, nígbà tí a dúró fún acceleration tá a mọ̀ sí ìmúrìnlé. Láti lè mọ iye ipá láálá tó ròkè tó ń ṣiṣẹ́ lórí ìyá wa yìí, ẹ jẹ́ ká fojú wọ̀n pé ìyá wa wúwo tó 100 kílò táwọn olóyìnbó máa ń pè ní 100 kilogram. Èyí túmọ̀ sí pé ìwọ̀n ọ̀gbà àyègbéwọ̀n ara ìyá wa yìí jẹ́ 100 kílò pẹ̀lú àfojúdá. A ti wá mọ iye tí mí jẹ́ báyìí pẹ̀lú àfojúdá. Àwọn onímọ̀ ìjìnlẹ̀ ti fojú dá pé 9.78 mítà láàrin ìṣẹ́jú àyá láàrin ìṣẹ́jú àyá ní ìmúrìnlé tí lálá tó ròkè máa ń fà níbi àṣedọ́gba, ìyẹn equator ilé ayé. 9.78 mítà láàrin ìṣẹ́jú àyá agbára ìjì ní ìgékúrú 9.78 mítà láàrin ìṣẹ́jú àyá láàrin ìṣẹ́jú àyá. Gẹ́gẹ́ bí mo ṣe sọ tẹ́lẹ̀, ẹ má dààmú púpọ̀ lórí bí èyí ṣe jẹ́ bẹ́ẹ̀, màá mú àlàyé lẹ́kùnrẹ́rẹ́ wá lórí ẹ̀ láìpẹ́. Ẹ wá jẹ́ ká ṣe ìṣirò ipá lálá tó ròkè tó ń ṣiṣẹ́ lórí ìyá wa yìí kí Jagun tó bẹ̀rẹ̀ sí ní máa gbé e. A ṣírò rẹ̀ báyìí: F lálá dọ́gba sí m a. A ti mọ̀ pé F ló dúró fún force tá a mọ̀ sí ipá. Lálá tó ròkè ní lálá tó wà nísàlẹ̀ rẹ̀ yẹn dúró fún. A jẹ́ pé ìtumọ̀ F lálá ní ipá lálá tó ròkè. A ti mọ̀ pé 100 kílò ní ìwọ̀n ọ̀gbàyègbéwọ̀n ìyá wa yìí. Ẹ jẹ́ á yọ mí kúrò ká fi 100 kílò sí báyìí. Bákan náà, a ti mọ iye ìmúrìnlé tí lálá tó ròkè máa ń fà. Ẹ jẹ́ ká yọ a náà kúrò ká fi 9.78 mítà.
Láàrin ìṣẹ́jú àáyá agbára èjì síbẹ̀. Bá a bá ṣe ìlọ́po 100 kílò lọ́nà 9.78 mítà láàrin ìṣẹ́jú àáyá agbára èjì, èyí yóò fún wa ní 978 newton. A jẹ́ pé fílálá dọ́gba sí 978 newton. Èyí túmọ̀ sí pé ipá tí lálá tó ròkè fi ń fa ìyá wa wálẹ̀ jẹ́ 978 newton. Kó lè yé wa dáadáa, ipá tó bá jẹ́ newton kan lèèyàn nílò láti fi mú nǹkan tó bá jẹ́ kílò kan rin mítà kan láàrin ìṣẹ́jú àáyá láàrin ìṣẹ́jú àáyá. 978 newton tí í ṣe ipá tí lálá tó ròkè ń lò náà ni ipá òdìtàrà náà jẹ́, nítorí pé iye kan náà ni ipá òdìtàrà máa ń jẹ́ pẹ̀lú ipá tó ń takò. Bẹ́ẹ̀ bá fi ọwọ́ ti ògiri kan pẹ̀lú ipá tó jẹ́ newton 6, ipá òdìtàrà tó jẹ́ newton 6 náà ni ara ògiri yóò lò láti fi tako ipá tẹ́ lò. Èyí ṣe àfihàn òfin ìṣípòpadà Newton kẹta tí màá máa ṣàlàyé láìpẹ́. Nígbà tí ipá méjì tó ṣiṣẹ́ lórí ohun kan bá jẹ́ iye kan náà, ohun náà kò ní múrìnlé, yóò wà lójú kan náà ni. Ó túmọ̀ sí pé kò sí ipa èlé táwọn olóyìnbó ń pè ní net force tó ń ṣiṣẹ́ lára ohun náà nìyẹn. Báyìí la ṣe lè ṣe ìṣirò ipa èlé tí a kọ gẹ́gẹ́ bí F èlé. Bí ipá méjì bá ń ṣiṣẹ́ lórí ohun kan, ọ̀kan lára àwọn ipá yìí yóò jẹ́ ojú positive, tí ìkejì yóò sì jẹ́ òdì negative. Àròpọ̀ méjèèjì ni yóò fún wa ní F èlé. A jẹ́ pé nígbà tí F lálá jẹ́ 978 newton, F òdì tààrà gbọ́dọ̀ jẹ́ 978 newton òdì. Láti wá wá F èlé fún àwọn ipá méjèèjì yìí, a ṣe àròpọ̀ wọn báyìí. F èlé dọ́gba sí F lálá kún F òdì tààrà, 978 kún 978 òdì. Ìtumọ̀ èyí ni pé à ń yọ 978 kúrò nínú 978. Nígbà tá a bá ṣe èyí, èyí á fún wa ní òdo. A jẹ́ pé F èlé jẹ́ òdo kí Jagun tó máa gbìyànjú láti gbé ìyá wa. Ẹ wá jẹ́ ká fi ipá tí Jagun ń lò, ìyẹn F Jagun, kún ìṣirò wa. A mọ iye ipá tí Jagun ń lò jẹ́, ṣùgbọ́n nígbà tó ṣe pé ìyá wa yìí kò kúrò lórí ilẹ̀, a mọ̀ pé ipá tí Jagun ń lò àti ipá òdì tààrà tílẹ̀ ń lò gbọ́dọ̀ jẹ́ iye kan náà pẹ̀lú ipá lálá tó ròkè tí wọ́n ń gbìyànjú láti takò. Ẹ jẹ́ ká sọ àwọn ipá méjèèjì yìí, ìyẹn F Jagun àti F òdì tààrà, di ipá ẹyọ kan ṣoṣo, ìyẹn F òkè, tó dúró fún àwọn ipá tó ń gbìyànjú láti ti ìyá wa yìí lòkè. A wá tún ìṣirò náà ṣe báyìí. F èlé dọ́gba sí F lálá kún F òkè. Èyí á jẹ́ F èlé dọ́gba sí 978 kún 978 òdì. Òdo náà sì ni F èlé jẹ́. Kíyà wa yìí tó lè sún lọ sókè tàbí sún lọ sílẹ̀, F èlé kò gbọdọ̀ jẹ́ òdo. Ó yá, ẹ wá jẹ́ ká yà lọ sọ́dọ̀ Ògèdèǹgbé agbógungbòrò ọkùnrin ogun. Ohun tí Jagun ṣe láṣetì lògèdèǹgbé ṣe láìláàgùn. Ògèdèǹgbé ṣàṣeyọrí láti mẹ́sẹ̀ ìyá wa kúrò lórí ilẹ̀. Èyí túmọ̀ sí pé ó ti kọ́kọ́ lo ipá tó jẹ́ 978 newton láti fi tako ipá 978 newton tí lálá tó ròkè ń lò láti de ìyá wa yìí mọ́ orí ilẹ̀. Ṣùgbọ́n nítorí pé ìyá wa kúrò lórí ilẹ̀ lọ sókè látàrí ipá tó Gèdèǹgbé ń lò, ipá tó Gèdèǹgbé ń lò gbọ́dọ̀ kọjá 978 newton. Ẹ jẹ́ á dá ipá tó Gèdèǹgbé lò sí méjì. Ipá kìíní ni ipá tó fi mú ẹsẹ̀ ìyá wa kúrò lórí ilẹ̀, tá a kọ báyìí gẹ́gẹ́ bí F ení, èyí tó jẹ́ 978 newton, àti ipá tó fi gbé ìyá wa lókè tá a pè ní F èjì. Àti mọ F ení, ká wá wá F èjì lókùn. Ẹ jẹ́ á fojú dá a pé iye ìmúrìnlé tíyá wa yìí ṣe nígbà tí Ògèdèǹgbé gbé látòrí ilẹ̀ lọ sókè jẹ́ 0.5 mítà láàrin ìṣẹ́jú àyá láàrin ìṣẹ́jú àyá. A lè wá ipá náà báyìí. F èjì dọ́gba sí ìwọ̀n ọ̀gbà àyègbéwọ̀n lọ́nà ìmúrìnlé. Èyí á jẹ́ F èjì dọ́gba sí 100 kílò tí í ṣe iye ọ̀gbà àyègbéwọ̀n tó wà lára ìyá wa yìí lọ́nà 0.5 mítà láàrin ìṣẹ́jú àyá láàrin ìṣẹ́jú àyá. 100 lọ́nà 0.5 jẹ́ 50 newton.
A jẹ́ pé V2 dọ́gba sí 50 Newton. Ẹ wá jẹ́ ká ṣe àròpọ̀ gbogbo ipá tó Gèdèǹgbé lò. Èyí yóò jẹ́ V Ògèdèǹgbé dọ́gba sí V ení kún V èjì. Nígbà tó ṣe pé V ení jẹ́ 978 Newton tí V èjì sì jẹ́ 50 Newton, àròpọ̀ méjèèjì yóò jẹ́ 1028 Newton. Ẹ ti máa wò ó pé kí ni Newton Newton 28 Newton tí mò ń pariwo látẹ̀ẹ̀kan. Ẹ má dààmú jìnnà gẹ́gẹ́ bí mo ṣe sọ. Nígbà tí mo bá ń ṣe àgbéyẹ̀wò ohun tá à ń pè ní ipá gangan ni màá máa ṣàlàyé bí Newton ṣe jẹ́ ẹyọ tá a fi máa ń wọn ipá téèyàn lò. Ohun tó fà á tí Jagun ò fi rí ìyá wa yìí gbé ni pé ipá tó lò kò tó 978 Newton. Ògèdèǹgbé rí ìyá wa yìí gbé lọ òkè nítorí pé ipá tó lò pọ̀ jọjọ. Ohun tó fi ìṣípòpadà Newton kejì sọ fún wa gan náà nìyẹn. Bí ìwọ̀n ọ̀gbà ìgbéwọ̀n bá ṣe pọ̀ sí náà ni ipá tá a nílò náà yóò ṣe pọ̀ sí, àti pé bóun kan yóò ṣe sáré sí nígbà tá a bá lo ipá lórí rẹ̀ dá lórí ohun méjì. Àkọ́kọ́, bí ìwọ̀n ọ̀gbà ìgbéwọ̀n òun náà ṣe pọ̀ sí. Ẹ̀ẹ̀kejì, bí ipá tá a lò lórí rẹ̀ náà ṣe pọ̀ sí. Ipá tí Jagun lò kéré jọjọ, fún ìdí èyí kò láǹfààní láti jẹ́ kí ìyá wa yìí múrìn lé lọ sókè, táwọn olóyìnbó máa sọ pé accelerate upward. Ipa tó Gèdèǹgbé lò pọ̀ jọjọ, èyí ló sì fún un láǹfààní láti jẹ́ kí ìyá wa yìí múrìn lé lọ sọ́wọ́ òkè. Mo mọ̀ pé ó ṣeé ṣe kó jẹ́ ìgbà àkọ́kọ́ àwa kan nìyí tá à ń gbọ́ irú àlàyé yìí. Ó sì ṣeé ṣe káwa kan má tètè gbọ́ àwọn nǹkan kan yé bíi ìmúrìnlé acceleration, ìwọ̀n ọ̀gbà ìgbéwọ̀n mass, kìíní kan Newton àti àwọn ohun mìíràn tí mo sọ bíi òdo tó ń dó àrùn mítà láàrin ìṣẹ́jú àyá láàrin ìṣẹ́jú àyá táwọn òyìnbó ń pè ní 0.5 meter per second per second. Kì í ṣe àwọn nǹkan wọ̀nyí gangan ni mo ṣàlàyé ní pàtó nínú fọ́nrán yìí. Nínú àwọn fọ́nrán kan ọjọ́ iwájú ni màá ti máa ṣàlàyé wọn lẹ́kùnrẹ́rẹ́. Ohun tó ṣe pàtàkì láti gbọ́yé nínú fọ́nrán yìí ni òfin ìṣípòpadà Newton kejì. Ẹ wá jẹ́ kí n mọ̀, ṣé ẹ rò pé ẹ ti gbọ́ àgbọ́yé òfin ìṣípòpadà Newton kejì, àbí ó sì kún àwọn ohun kan tó sì rú yín lójú? Ẹ fi tó mi létí lábala àríwísí, ìyẹn comment section.